Abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré làbújá tẹ́lẹ̀, eyín the former Speaker of the Federal House of Representatives, tí ó jẹ́ olórí òṣìṣẹ́ fún olórí oko orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èèyàn Honourable Fẹ́mi Gbàjàbíàmílà ìlà ń sọ nípa ẹ̀ o. Ó mà ti fẹ́ rí wàhálà ní ẹnu iṣẹ́ lọ́dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti iléeṣẹ́ ààrẹ, tó sì jẹ́ pé wọ́n ti ń fi ogun mú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu báyìí pé kó má ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní ààrẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí àṣírí burúkú tí wọ́n tú nípa Honourable Fẹ́mi Gbàjàbíàmílà, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti ń da wuyewuye ńlá sílẹ̀ ní iléeṣẹ́ ààrẹ di àsìkò tí a ṣe àkójọpọ̀ ròyìn yìí. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ló fẹ́ dá wàhálà sílẹ̀ ní iléeṣẹ́ ààrẹ, èyí tí wọ́n fẹ́ máa gbógun ti Gbàjàbíàmílà tó fi fẹ́ ba tiẹ̀ jẹ́ lọ́dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó fẹ́ kan gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀? Ó máa ní bí Gbàjàbíàmílà lọ́sẹ̀ tó kọjá bó ṣe pé ìpàdé oníròyìn níbi tí ó ti tú àṣírí wípé iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Presidential Foreign Intervention Promotion Council, tí wọ́n ní ó jẹ́ àjọ kan nílé iṣẹ́ ìjọba tí ó ń rí sí àwọn nǹkan tí ó ní ṣe pẹ̀lú ọjà ilẹ̀ òkèèrè, ìyún Ọ̀gbẹ́ni Adéníyì Adéyẹmí tí wọ́n fi ṣe ọ̀gá àgbà. Gbàjàbíàmílà ní kò sí irú iléeṣẹ́ bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, iléeṣẹ́ ààrẹ àti ọ̀gá òun Tinubu wọn fọwọ́ sí i, àti pé oníjìbìtì ní Adéníyì Adéyẹmí tó ń pè rẹ̀ ní ọ̀gá àjọ náà, kí àwọn èèyàn kan sì má ṣe dá a lóhùn. Ṣùgbọ́n ní kété tí Gbàjàbíàmílà tó sọ̀rọ̀ yìí, ó ní Adéníyì Adéyẹmí tó fẹ̀sùn kàn wípé oníjìbìtì ni ló mà bọ́ síta, tóun náà wá tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí ló wá di wàhálà tó ti fẹ́ kó bá Gbàjàbíàmílà ní iléeṣẹ́ ààrẹ báyìí o. Nínú ọ̀rọ̀ tí Adéníyì Adéyẹmí tó fi fún Gbàjàbíàmílà lésì, inú ti jẹ́ kó dìímọ̀ pé baba ńlá rọ́ ni Gbàjàbíàmílà ń pa. Ó ní àjọ tó ń ṣe àkóso ẹ̀, Presidential Foreign Intervention Promotion Council, PFIPC, tí Gbàjàbíàmílà ní kò sí ní tó jẹ́ bẹ́ẹ̀, ó ní baba ńlá rọ́ ni Gbàjàbíàmílà ń pa. Ó ní lára àwọn iléeṣẹ́ ìjọba, kódà tí ó ní ọ́fíìsì sí ilé àwọn òṣìṣẹ́ ìjọba l'Àbújá báyìí, ó ní àjọ òun wà tí òun sì tún gba owó lọ́dọ̀ ìjọba. Ó ní ṣé ó wá ṣeé ṣe kí ẹni tí ó ní ọ́fíìsì sí ilé òṣìṣẹ́ ìjọba Nàìjíríà tí wọ́n tún ní owó tó ń gbà lọ́wọ́ ìjọba, ṣó ṣeé ṣe kó wá jẹ́ ayédèrú? Ó ní àṣírí tóun yóò wá tú nípa Gbàjàbíàmílà tó jẹ́ kó máa sọrú ọ̀rọ̀ báyìí, ó ní wípé kí òun tó dé ipò tóun wà yìí, ó ní jìbìtì ẹ̀gúnjẹ 200 mílíọ̀nù náírà, ₦400 million, ló kọ́kọ́ gbà lọ́wọ́ òun. Bẹ́ẹ̀ ló tún ń retí 200 mílíọ̀nù náírà míì, ₦200 million. Bákan náà ló ní bọ́jẹ̀tì tí ìjọba Tinubu fẹ́ fún iléeṣẹ́ náà láti fi bẹ̀rẹ̀ iṣẹ́ tó jẹ́ bílíọ̀nù 27 náírà, ₦27 billion. Ó ní Gbàjàbíàmílà fẹ́ gba ìdá 48, 48% nínú ẹ̀. Ó ní gbogbo eléyìí ló di wàhálà láàrin àwọn. Ṣá ọ̀rọ̀ yìí ló máa dáríwò táwọn èèyàn ń kọ́ ha, tí wọ́n sì ní kí Gbàjàbíàmílà kan ṣèwádìí ẹ̀ tàbí kó kọ̀wé fipò sílẹ̀, tó ì jẹ́ pé ọ̀rọ̀ yìí wọ́n ti fẹ́ fi kó bá Gbàjàbíàmílà lọ́dọ̀ Ààrẹ Bọ́lá Tinubu, nítorí pé ọ̀rọ̀ yìí àgbọ̀pọ̀ ti ń da rúgùdù sílẹ̀ ní iléeṣẹ́ ààrẹ.